Tọ́ ẹ̀yin èèyàn, àwọn arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa Àníkẹ́ Àmì àti Dámilọ́lá Òní náà ti gbọpẹ́ látọ̀dọ̀ Tóyìn Abraham o. Kódà níṣe ni wọ́n pàtẹ àwọn ẹ̀bùn tí wọ́n gbà látọ̀dọ̀ Tóyìn Abraham síwájú, tí wọ́n sì forin sẹ́nu tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Tóyìn Abraham. Wọ́n ní ọ̀nà àrà tó gbé ìwé ìpeni rẹ̀ gbà yìí dùn máwọn gidigidi, bẹ́ẹ̀ ló fi hàn pé Oversabi Aunty ní lóòótọ́. Táwọn arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa méjèèjì sì ń ṣe ìlérí fún Tóyìn Abraham pé kì í ṣe pé àwọn máa lọ síbi àfihàn sinimá fún ìgbà àkọ́kọ́, ìyẹn movie premiere yìí nìkan o. Wọ́n láwọn tún máa dúró síbi sinimá láti bá àwọn èèyàn pàdé tó lóyìnbó ń pè ní meet and greet, àti láti dúró ti Tóyìn gbàgbágbá lọ́nà tí sinimá rẹ̀ yìí yóò fi bọ́jà. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Dámilọ́lá Òní àti Àníkẹ́ Àmì. Yìí náà lẹ tún máa rí àwọn àkójọpọ̀ àwọn míì tí wọ́n ti fìdùnnú wọn hàn lórí ẹ̀bùn tí Tóyìn fi ránṣẹ́ sí wọn yìí.
We are handing over, oh, handing over, handing over, we are handing over,
handing over, handing over to Oversabi Aunty.
Oh, we are handing over, Daddy, yeah. Handing over, oh, We are handing over,
Handing over. handing over to Oversabi Aunty.
Ah, ah, take it because kí ló dé?
Odo Grace.
What happened?
Kí ló ṣẹlẹ̀?
Oversabi Aunty.
Kí ló lè tó yìí?
In all cinemas.
It's just invite now.
Ṣé lórí Sunday iná?
Kí ló dé, kí ló lè tó yìí?
Ẹ sọ pàṣẹ rice mi.
Ah, ah,
Ẹ má worry, come Sunday. Ìyẹn this 14th.
14th.
We're gonna come out.
All out.
Ọmọ jáde tán.
Pẹ̀lú kí ni? Gèlè mi ga ju tiẹ̀ lọ.
Gèlè mi ga ju tiẹ̀. Gèlè mi máa ga.
Because gèlè mi máa ga ju tiẹ̀ lọ.
Ọmọ madam Hello, èmi ni cast.
Ó máa ga ju tiẹ̀ lọ.
Èmi ni cast. Èmi ni mo wà ní Oversabi Aunty. Yeah, tó máa bẹ̀rẹ̀ sí ní show ní cinemas 18th of December 2025. Èmi ni mo wà lára cast. So gèlè ò lè ga ju tèmi lọ normally. Ìyẹn kì í ṣe jó ní nǹkan lọ. Bọ́n pè ní Oversabi kò ní mí nì. Kò ní pé kó wá máa chi no go dey do pass your bikini. Àti wọ́n ti ń kọ bet pẹ̀lú mi.
Lọ́kọ̀ sí wàhálà, àwa ò kí ń sọ̀rọ̀.
Sure, normally buy nísìn because I'm part of the cast. A máa pín kíní 50-50 ni. Mo mọ̀ pé tí ẹ lè lè bọ̀, a máa pín 50-50. Èmi á join ẹ̀ mọ́ tẹ̀lé tẹ̀lé tó ti wà ní mọ́tò mi. Isu àwa gbé kíní.
Tó bá tó bá I'm part of the cast.
Why you are
You're part of the cast. Fíìmù tí jáde mi mọ̀ pé you're part of the cast.
I'm part, no, yeah, I'm part of the cast. I'm inside poster.
Oh wait, that lady tó wọ bí blue dress.
Oh, so you know it's blue that
Oh, jọ ẹni AI ni AI ẹgbọ́n ṣe bí AI ni AI ni ò sínú cast.
Ladies and gentlemen, come 18th of December, Oversabi Aunty will start showing All cinemas nationwide.
Showing all cinemas. Nationwide.
You cannot even miss it.
Joe.
Because I will come and drag you from your house. I'm inside Oh, yes.
I'm at meet and greet. We're coming.
Yes. What best?
We're watching together.
We coming. Love you so much, guys.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah ah. Ṣé àìṣe mistake ni?
What's going on here?
Ah ah, my brother, kí ló ṣẹlẹ̀?
Calm down, o. A video is coming. No worry.
Ah ah, eléyìí pọ̀, wetin happen? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀.
Jesus!
You don't need to panic, ma.
Èmi bá ní kí eléyìí pọ̀ náà.
Oversabi premiere is 14th of December this month. You are invited, ma.
Eh?
Yes, and these are invites.
Ah! Oversabi Aunty, yeah. You see they bring am come.
Come
You plenty like this.
We to see you, ma.
I go come there.
You dey go now, dey go.
Hey!
So say na better neighbor now, they suppose to give me like one spaghetti or one carton of Indomie inside all these gifts.
Hey! Wàhálà tí ẹ nìyẹn o.
But you will not give me. I know that you will not give me.
How my gele go be?
Bible say love your neighbor as you love yourself. I know that you are wicked person, don't want you to give me.
Torí gele skẹ́skẹ́lẹ́ ló máa jẹ́.
Let me make calls. One of my Igbo sisters dey do premiere, so I will collect this. Hello?
Yes.
You get any of our Igbo sisters wey dey do premiere?
Of course.
You get gift inside?
When you have an Oversabi Auntie like mine, you have to play the part. I mean, Oversabi, Sabi girl. Now, which do you like better, this or this? I hear she has a delivery for me today, so I want to look perfect for her. Ah, I think that's her. Hi. Thank you. Wow, all this for me? My Oversabi Auntie, too sabi. I mean, look at all of this just to invite me. Ah! Toyin Abraham Productions and Film One Studios cordially invites you to experience Oversabi Auntie, the premiere, happening this Sunday, December 14th. And you know what? The movie Oversabi Auntie is coming to you in cinemas December 18th. Make sure to be there. Now, what do I do with all of this? I mean,
Let's start giving it out. Oh.
Ladies and gentlemen, welcome to December.
Oversabi Auntie premiere is this Sunday. Dress code is Gele Skentele. Almost see the invite. Tito, you are the real Oversabi Auntie. Uh-uh. Hey, but see you Sunday.
Wait, Sheyi?
Ma.
Sheyi, come here.
Ma.
Wait, what's this? I don't understand. Why didn't you remove the clothes from the wire?
No, I was just.
No, I'm talking, you are talking.
Okay.
No, mommy, I was.
So I'm talking, o fẹ́ máa gbó mi lẹ́nu. I don't understand. Because there's clothes outside there and you are standing, so you are standing, you want to stand on my head. Get out, Joe. Come back here. So I don't understand. I'm talking, you are walking out on me. Oh, what is the official bossy? So it will look like I'm a terrible mother. Did I sit to kneel down?
Mommy, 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 wait. You will calm down. Hmm? I know that you're Oversabi Auntie, but you are not God.
You were not informed.
You're not God, oh.
Ẹ gbà mí.
Ah, mama, kí ló ṣe yín? Ẹ dẹ̀ tòrò mọ́ flower báyìí.
Mi ṣe wá ní tòrò mọ́ flower. Mi ní tòrò mọ́ jọ ṣé ìwà làǹtí Tóyìn wù yẹn. Mo dídì gbéra mi wọ sínú DM kó tó dáa lè jẹ́ bí ẹni pé òkú òru ni, so that it will be me and I now told her pé, "Ah, mama, I want to come for Oversabi Aunty movie premiere o." She read my DM, she did not even answer me.
But wọ́n ní pé kí n fún yín lélẹ̀ iná.
Invite.
Bẹ́ẹ̀ni.
So invite àti Coke nìkan ni mo gbà.
Ara o, ó sì kún bíbá ẹ o.
Níbo?
Òun ní bíbá ẹ.
Irọ́ ni o. Irọ́ ni o. Èmi mo ní.
Bẹ́ẹ̀ ni mà.
I saw you, I meant to do scissors o. I meant to do women. Àbí okay, wọ́n ní kí n lò pé kí n dá padà.
Ṣé máa ń lo full stop, ó máa ń dá padà ní? Ṣe bẹ́ẹ̀ máa jẹ́ máa yà mọ́gbẹ́ ni.
Èmi mo ní.
Ẹ̀yin lẹ ní.
Àtúnyè ṣe. Eh? Wàhálà, it's Christmas don set. And so you are ẹ ti relationship shame mi. Ẹ mọ̀ pé I didn't have man. Ẹ wá mọ̀ pé kò tí mo ṣe fẹ́ ra gbogbo kínní. Guys, can you see it? Oversabi Aunty. Aunty Toyin is really oversabi. She overdo this one because what's this? Eh? Mayonnaise. Kí ló ti máa ń pè kínní? Mayonnaise.
Mayonnaise.
Mayonnaise. Wọ́n tún fún mi butter. Wọ́n tún fún mi as if she know pé I like spaghetti. Pasta lele a whole carton. Kí lele?
Indomie.
Indomie a whole carton. Kí lele? Flour. A whole zobo. Zobo. Wọ́n tún fún mi zobo. Wow. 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 Unbelievable. Unbelievable. Gbé padà wá sójú mi. Guys, Oversabi Aunty is coming to the cinemas. Ṣebí you can see the movie premiere date is on this Sunday. And I'm gonna be there. If you know me and my premiere days, you know pé I used to go and do pass alone. That's what I'm going to do this time. See you, and so you don't message me later that you want this thing back. Torí tí má ti gbé lọ sókè, mo fẹ́ lọ bẹ̀rẹ̀ sí jẹ́ ni o, mi ò dẹ̀ lówó o. Because you've already relationship shame me pé I cannot buy these things by myself. So please, ṣé wọn ò ní gbà padà lóòótọ́?
Wọn ò ní gbà, wọn ò ní gbà.
Sọpọ́ lòun tí n bá gbé lọ sókè, mi ò ní gbà padà mọ́.
Má wọrí, ẹkùn jẹ́ ń tí.
Ṣé yóò tó bu wa ti lọ?
Ah, ó ti lọ látàárọ̀.
Wọ́n ti lọ.
Ó ti lọ.
So èmi mo ní.
Ẹ̀yin lẹ ní.
Ah, àti Tóyìn, ikú ò ní pa yín, ajá ò ní gbé yín lọ́mọ lọ, ẹni sọ tó máa bí ẹni parẹ́ bí so. See you on this Oversabi premiere.
Wọ́n dè sẹ́. Ah, lóde mọ̀ wá swag wà.
Ṣe invite Oversabi Aunty lónìí. Ṣé kìí ṣe invitation tí Tóyìn Abraham ń pín kiri oúnjẹ tí wọ́n fi ṣe invitation ọ̀nkọ́lẹ̀ ta yìí? Kámítì lónìí ẹ máa ta fún mi o.
Alẹ́ kí nìkan tẹ́ fẹ́ ṣe fẹ́ rajà ní àbẹ̀wò ní ẹjọ́ wèrè?
Nígbà tí Tóyìn máa kú wò sòsòsò tó invite mi sí party, tó ṣe invitation oúnjẹ tó sẹ́yìn rẹ̀ sí mi, tí Kẹ́mítì sì gba invitation, tó gba invitation, tó wá kó àwọn olórí ọmọ ìkọ́ni kí wọ́n máa ta nǹkan tí wọ́n fi invite mi. Fíìmù Oversabi tí ó jáde lọ́dún 19 sí gbogbo sinimá káàkiri àgbáláyé, ẹ wá kó jẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní.
Ẹ ṣe sùúrù kẹ́ tó mọ sunkún òsì. Ẹ ṣe sùúrù. Ṣé ẹ̀yin láṣọ tẹ fẹ́ wọ̀ lọ sí premiere? Ṣé ẹ ní ju àkísà tẹ̀ ń wọ̀ kiri? Ṣé ẹ láṣọ? Ẹ láṣọ tẹ fẹ́ wọ̀. Ẹ dẹ̀ jẹ́ káwa ta Kẹ́mítì tó láṣọ tó máa slay dáadáa, tó máa fine, ẹ jẹ́ kó lọ sí premiere tó dẹ̀ máa polówó. Ṣé bí ẹ kò máa rìn kiri ni, kì í ṣe pé máa polówó náà.
Ọ̀dà, ẹjẹ́ sọ báyìí, ẹ dákun, nínú èmi àti Kẹ́mítì, ta láti Tóyìn Abraham, ta ni wọ́n ń pè yín o? Tóyìn Abraham Ajẹyẹmí, ta ló pè sí invite?
Kẹ́mítì.
Kẹ́mítì. Ọ̀dà, ṣé àti Tóyìn.
Ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀. Ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀.
Àti Tóyìn Ajẹyẹmí tí fíìmù wọn jáde sí sinimá lọ́dún 19, Oversabi Aunty, nàbí yóò ifá àbí Kẹ́mítì?
Kẹ́mítì náà invite Oversabi Aunty.
Ẹ sì jẹ́ wọ́n sọ̀rọ̀ everybody ṣé ilé ìwọ̀sọ̀ yìí wá bẹ̀rẹ̀ náà.
Ẹ má fi emotional bá wọn, ẹ bọ́ síbí. Ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀. Kẹ́mítì náà invite sí Oversabi Aunty premiere. Oversabi Aunty tó máa jáde sí gbogbo sinimá ní on the 19. Kẹ́mítì náà invite, ṣẹ́yìn náà invite, kí ló ṣẹlẹ̀?
Oversabi Aunty, Oversabi Aunty. Màmá ní ìní wá bá sí wo ìní gbà. Oversabi Aunty.
Ẹ̀yin ènìyàn, ẹ ṣé tẹ́ wo fídíò yìí débi tẹ́ ẹ wò dé. Ẹ má gbàgbé àti bá wa fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ sì jẹ́ ká mọ èyí tó dùn mọ́ yín nínú jù nínú gbogbo àwọn fídíò tá a ṣe àkójọpọ̀ rẹ̀ yìí. Tẹ́ ò bá sì tí ì bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú kò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.